Anybody that you go to meet and he asks you, it is not possible, that person doesn't believe in your future. Number two, how will you know anybody that does not believe in your future? Somebody that does not believe in your future. There is no mistake you do that he or she will forgive you. They don't have second chance. Wọ́n believe pé ìgbẹ̀yìn ayé ẹni ẹ ò lè dìde mọ́, kò lè ṣe é ṣe mọ́. Any man that does not believe in your future á sọ fún mi pé mo ti rí ẹ tán, ayé ẹ ò lè dá mọ́. Any man that does not believe, anybody that does not believe in your future will never take to your advice. Anyone that does not believe in your future will never be in your life. Any boss that does will not give you more than the agreed amount. Ẹ lọ show 2,000 ló ní òun fẹ́ fún ẹ, 2,000 yẹn náà ni. Ṣùgbọ́n tó bá believe in the future ẹ, ìjọ tẹ sọ 2,000, á fún ẹ 5,000. Ó gbàgbọ́ pé ó máa dìde ló ṣe ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó bá ti ń ṣe é bí mo ṣe sọ ọ́ dá wọn nìyẹn, ó kà sí pé ẹrú nìyẹn. Anybody that does not believe in your future will never listen to you because they believe nothing can come out of your life. Some of those that didn't believe out of my future then, tó máa ń rán mi lámàlà nígbà tí mo wà ní church tí mo wà ń gbà yẹn, tó rán mi lẹ́bà, tó rán mi kí lọ bá wọn fọṣọ, ibi tí bá dúró sí ìsìn wọn lè dúró síbẹ̀ mọ́. Wọn gbàgbọ́ kí ló máa wá jẹ́ kó enjoy expectation ẹ̀. Finally, tó wọn bá believe nínú ẹ, believe nínú ara ẹ.
I must get there. The future is bright.
Believe in yourself. Nobody can believe in you. Believe in yourself. Tó bá ti fẹ́yàn tó ń fún ẹ ní condition, kò gbàgbọ́ ní ọjọ́ ọ̀la ènìyàn o. Ọkùnrin tó ń fẹ́ tó ń fún ẹ condition, tó ń sọ fún ẹ pé wá òun lè marry anybody, kò believe nínú ẹnìyẹn. Tó ń sọ fún ẹ pé àfi kó máa raṣọ fóun, kó máa ra bàtà fóun, kò believe nínú ẹnìyẹn. Ó rọ́kọ. Mi ò ní kó má ràn án lọ́wọ́, ṣùgbọ́n má ya wèrè. Ẹni tó ń fẹ́, wàá kówó síbì kan, á tún jí, wàá tún sọ̀rọ̀, á tún nà ẹ́. Ọmọ chọ́ọ̀chì mi tó bá wá bá mi pé ọkọ ẹ nà ẹ́, á jẹ́ pọ̀ màlẹ́ ẹ ní ẹ́ chọ́ọ̀chì. Wọ́n ń ná ọmọjọ́ mi o. Ẹ bó bá ṣe gbéra ẹ náà ni. Mo ti sọ fún ẹ kó ro dáadáa kó tó wọ ọbẹ̀. Tó bá ti wọ ibi tó ti ń nà ẹ́, òun ṣọmọ chọ́ọ̀chì mi, ọmọ àlè ní ẹ. Tí má dẹ̀ ti mọ ọkọ kan tó mú wá, mi fẹ́ mọ̀ mí mọ̀. Ọ̀ẹ́sì wá gba chọ́ọ̀chì ibòmíì lọ. Torí mi ò believe nínú ká máa so kándò pọ̀ kan tó nífẹ̀ẹ́ fún wọn nífẹ̀ẹ́ la tó òkè wá. Ìfẹ́ wèrè. Lọ níwà, túnra ẹ ṣe, sùngbà tó yẹ kó sùn, yé jà sọkùnrin. Obìnrin tó bá ti ń yẹ fóònù wò kò ní tó expect gidi lọ́wọ́ Ọlọ́run. Ó ń yẹ fóònù wò, ó ń lọ wádìí ẹni tó ń fẹ́, ta ló ń bá sọ̀rọ̀, ta ni ò bá sọ̀rọ̀. Tó o bá kú, ẹni tó bá máa bá sọ̀rọ̀, orí sàárè ẹ ló ti máa bá sọ̀rọ̀. A fẹ́ wọnú agbami àdúrà méje. Are you ready? Ladies and gentlemen, have you been able to gain one or two things? Are you sure? Are you sure? I believe you've given your life to Christ. That's why I'm not saying if you want to give your life to Christ, come. Because in some churches, every week they must come out. They are giving their life to Christ. They are giving their life to Christ. They are giving their life to Christ. You have given your life to Christ. Èèyàn méje tó máa gbàdúrà, gbé ẹsẹ̀ mẹ́ta síwájú. Àdúrà àkọ́kọ́ rèé, ó máa ní agbára gan. I will say it in English and I will say it in Yoruba. Say after me, Oh Lord my God, remove me from where you have not placed me. Tó bá wà níbi tọ́lọ́run ò fi ẹ́ sí, wàá jẹ́ ìyà tó máa fi kú ni. Ẹnìkan á gbàdúrà jù ẹ lọ, ẹnìyẹn á dẹ̀ yọra ẹ̀, á dẹ̀ tiẹ̀ síbẹ̀. Gbogbo ibi tí wọ́n Ọlọ́run ò fi mí sí, tí ayé fi mí sí, Olúwa yọ mí. Wherever you have not placed me, That the world, that the kingdom of darkness that placed me. Lord, remove me. Open your mouth. Pray. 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 Hey. Remove me from where you've not placed me. In Jesus' name we are praying. Agbára dẹ̀ fẹ́ rìn kọjá o. Grandma, ẹ̀ ní kú o. Ẹ̀ ní kú o. Irú àmì wò rèé. Kẹ́ pariwo, Olúwa yọ orúkọ mi kúrò nínú ìwé ikú, sọ́dàdúrà.
Jehovah Jésù Kristi Michael mímọ́. Olúwa yọ orúkọ mi jáde nínú ìwé ikú. Fa orúkọ mi jáde. Orúkọ Jésù. Fa orúkọ mi jáde pẹ̀lú iná àti àrá nínú ìwé ibojì. Àṣà ti kọ́ wípé èmi kì yóò kí kúkọ́ bí kò ṣe yè láti máa ròyìn iṣẹ́ Olúwa. Fi iná àti àrá fa orúkọ mi jáde nínú ìwé ikú ilé wa. Ó yá, fà á jáde, fà á jáde, fà á jáde.
In Jesus' name we are praying.
Amen.
Àní wàá pariwo, mo rí àmì ikú lára èèyàn mẹ́sàn-án. Ẹ jẹ́ á gbàdúrà ní Yorùbá. Agbára èṣù dà? Ọ̀rọ̀ ò ká lára.
Agbára èṣù dà? Kò sí o, tí o.
Ẹ dàbí irú Olúwa, ọfà ikú òjijì jáde lára mi, sọ́dàdúrà.
Ọfà ikú òjijì.
Óyá, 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 óyá.
Jábọ́ lára mi. Ó yá, jábọ́lẹ̀, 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 jábọ́lẹ̀. Ọfà ibojì lára mi. Kí ló dúró ṣe? Iná kò gbé ọ jáde. Aṣọ ti kọ́ wípé nínú ẹ̀kọ́ ti kìíní.
Ẹ wo bó ṣe gbàdúrà.
Ikú oró
O bá mọ̀ wípé wòlíì Ọlọ́run ni mo wọ̀.
Ọfà ibojì lára mi. Ó yá, jábọ́lẹ̀ bẹ́ẹ̀. Jábọ́lẹ̀, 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 jábọ́lẹ̀. Ọfà ibojì lára mi. Ó yá, gbiná sọnù. Ó yá, gbiná sọnù. Ó yá, gbiná sọnù. Ó yá, gbiná sọnù.
Ní orúkọ Jésù.
Ó yá, gbiná sọnù. Ó yá, gbiná sọnù.
Ní orúkọ Jésù.
Amen.
Ẹ pa àmì ikú rẹ́ lára mi. Ẹ̀yin tẹ́ wà ń ta, ẹ gbàdúrà yẹn, sọ́dọ̀dúrà.
Jehovah Jésù Kristi Michael mímọ́. Ẹ̀mí mímọ́ Jésù, fi ẹ̀jẹ̀ rẹ pa àmì kúrẹ́ lára mi. Ẹ̀jẹ̀ Jésù dà, ẹ̀jẹ̀ Jésù dà, ẹ̀jẹ̀ Jésù dà. Gbogbo àmì ikú, àmì ibojì lára mi máa parẹ́. Àjáde kọ́ wípé nínú ìwé Kọ́ríńtì kìíní orí 15 55, ikú oró rẹ̀ dà, ìsàkóso rẹ̀ dà, àmì ikú lára mi máa parẹ́. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ọfà ikú lára mi máa jábọ́lẹ̀, ọfà ikú lára mi máa jábọ́lẹ̀, àmì ikú lára mi máa parẹ́, parẹ́, parẹ́.
Jésù Olúwa wa.
Amen.
Oh Lord my God,
Oh Lord my God,
remove my name from the casket of sudden death.
Remove my name from the casket of sudden death.
Àmì yẹn máa jáde sìn. Ẹ lọ́gùn. Ẹ̀yin tẹ́ wá tẹ́ lọ́gùn. Oh Lord, remove my name My children name from the casket of sudden death. Sọ́dọ̀ dúró.
Jehovah Jesus Christ, Holy Michael. Oh Lord my God, remove my name from the casket of death in death. With your mercy, remove my name from the casket of sudden death. In the name of Jesus. By fire, by fire, by fire. By fire, by fire, by fire. By fire, by fire, by fire. By fire, by fire, mercy. Jesus, name of Jesus. Remove my name from the casket of sudden death. Remove the name of my wife. Name of my children.
Jésù Olúwa wa.
Amen.
Yóò ń ṣe o. Lára mi tó ń dúró di ọjọ́ ikú mi. Olúwa bàjẹ́ sọ́dọ̀ dúró.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Ìwà yẹn tó tóbi àrùn. Ó yá kọ̀ mí lẹ̀. Ẹ kọ̀ mí lẹ̀. Ẹ kọ̀ mí lẹ̀. Gbogbo ẹ̀ fi jáde lára mi. Ẹ̀mí mímọ́ fi náà ti ara já mi gbà. Ó yá já mi gbà. Ó yá já mi gbà.
Jésù Olúwa wa.
Amen.
Let me shock you. As you are praying, kí daddy ẹ tó kú, pastor ni wọ́n.
Bẹ́ẹ̀ni sà.
Pastor ni wọ́n.
Bẹ́ẹ̀ni sà.
And God said I should pray. Kí ló dé tó fi pa? Ó ti dúró de ọjọ́ ikú mi, mo change ẹ̀ fún ọ sọ́dàdúrà.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Àṣà ti kọ́ wípé nínú ìwé Kọ́ríńtì kìíní orí 15 ẹsẹ̀ 55 ìkóró rẹ̀ dà.
I change it.
Kọ́ wípé he has redeemed my soul. That
I change it. I change it. I change it. I change it. In Jesus' name we are praying.
Amen.
Ọjọ́ Sunday ló fẹ́ parí iṣẹ́ yẹn. Wọ́n á kọ́. Tó fẹ́ pa á, ọmọ tó ò tí ì bí, ó jẹ́ fàdúrà ràn lọ́wọ́. Ó yá, Olúwa bàjẹ́ sọ́dàdúrà.
Jésù. Àmì ikú lára mi. Ẹ jábọ́ pẹ̀lú iná.
Ẹ wo bó ṣe gbàdúrà. Look at the way you are praying. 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 In Jesus' name we are praying.
Amen.
Ṣọ́ tí yóò jẹ́ kó lóore rí mi. Ẹni bá fẹ́ wọ̀ kó wọ̀. Olúwa fi iná bọ́ dànù sọ́dàdúrà.
Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́. Aṣọ tí ò jẹ́ kó lóore níbi. Iná kò bọ́ sọnù. Iná kò bọ́ sọnù. Olúwa fi iná bọ́ sọnù. Aṣọ ìpọ́njú. Aṣọ òṣì. Aṣọ òfò. Aṣọ ìbòjì. Aṣọ ìsà òkú. Tí ò jẹ́ kó lóore níbi. Aṣọ ti kọ́ wípé iná ṣáájú Olúwa.
Ẹ sọ̀rọ̀.
Finá bọ́ sọnù. Bọ́ sọnù.
Ẹ sọ̀rọ̀.
Ó yá gbiná sọnù. Jésù Kristi.
Ẹ sọ̀rọ̀.
Bọ́ sọnù.
Ẹ sọ̀rọ̀.
Finá bọ́ sọnù. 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 Finá bọ́ sọnù.
Jésù Olúwa wa.
Amen.
Work for you in the name of Jesus. I am not talking to you, so I'm not interested in you bouncing. I am not talking to you and I'm not interested in you in jumping.